SH, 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 ó dẹ̀ já mi lóhùn kan tí mo béèrè lọ́yẹ̀ látàárọ̀. No, fún mi ní good reason tó fi jẹ́ pé gbogbo owó account ló send sí wọn. Kí ni reason? Kí ló ṣẹlẹ̀?
Torí pé wọ́n ní dẹ̀. Wọ́n ní dẹ̀ ni now. Àwọn ọ̀rẹ́ mi là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ now. Tí wọ́n bá ní dẹ̀, mi ní fún wọn now. Ìgbà tí mi ò kí ń ṣe darúṣà.
Ah, SH, ṣé o rí gbogbo àwọn nonchalant attitude yìí? Ó ló má jẹ́ kó padà pa ẹ́ lọ́jọ́ kan. Ṣé mo kí mi má sọ tèmi fún ẹ? Ṣé bó mọ̀?
Hello, Bible gan sọ, wọ́n ní love your neighbor as yourself. Ah ah, àwọn ọ̀rẹ́ mi ni tí wọ́n bá ní, wọn ò ní béèrè lọ́wọ́ mi, wọn ò ní nìyẹn, mo dẹ̀ ní àbí kí n ṣe fún wọn.
Ok, Bible sọ wípé love your neighbor as yourself. Ìbò Bible wá sọ wípé kò love neighbor ẹ̀jọ́ ara ẹ lọ náà. Ó kì í sì gbà kó wá kó gbowó fún wọn. Jọ jọ lọ́nà, kí làwọn máa fi survive?
Ṣé kò sóúnjẹ ni? Oúnjẹ wà ní, kí ló tún fẹ́?
Àwọn bí ìsàfẹ́ san kọ́.
Ọlọ́run á bá wa san.
SH. Irú kòkó wo ilé ìkọ́ tí ẹ̀ kí ẹ̀ kò tí ẹ̀ rán mi? Báwo ni o ṣe máa fẹ́ ojú lójú kan fi títí ẹ̀ sílẹ̀?
Ẹni bá ẹni kú, ṣé kò wá sùn jọmọ ẹni sọnù lọ? Ṣé Báyọ̀ láti lọ láti bí oṣù 2 tá àbúrò rẹ̀ ẹ sódà báwọn àwọn bí ó rìn sí, ṣé bọ́ọ̀tì máa wù mí náà rè?
Sister mi, so nítorí ọ̀rọ̀ Ayọ̀ọ́lá jáde ńlẹ̀, òun lẹ torí ẹ̀ pè mí. Ẹ wá, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Kí ni nǹkan tó máa ń ṣe yín náà? Ló tẹ̀ fi ọkàn ara yín balẹ̀? Kí ló le tó báyìí? Ẹ má torí ọmọ kan kẹ́ ṣe ra yín léṣe. Ẹ wáyé tẹ́ fi ń ṣe báyìí, ẹ̀yin fúnra yín ẹ̀ fúnra yín lọ́kàn balẹ̀. Ṣe fẹ́ gbọ́? Lórí ọ̀rọ̀ Ayọ̀ọ́lá tẹ̀ ń sọ yìí, èmi àti ẹ̀ dìjọ sọ̀rọ̀ bí ìjẹrin ń bàyọ̀.
Nígbà pé ọ̀hún kí lè jọ sọ, ibo ló pọ̀ òun wà, jọ́ ló lóun ń bọ̀ nílé, sọ gba nọ́mbà rẹ̀ tó kémi náà lè pè.
Àǹtí mi, ẹ ní sùúrù.
Ibo ló pọ̀ òun wà gangan?
Sister mi, ẹ fọkàn yín balẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Ah! Ṣé rí gbogbo ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi pátá, òun ni mo béèrè lọ́wọ́ Ayọ̀ọ́lá nígbà tó pè mí. Mo dẹ̀ sọ fún mu ní kí ló ṣẹlẹ̀ gangan látijọ́ ètò òfin lọ tó ò tiẹ̀ gbójú wẹ̀yìn. Ó ní kí n ṣáà fi òun sílẹ̀. Ibi tóun sì wà yẹn, òun sì fẹ́ farapamọ́ síbẹ̀ ni. Kákàn ní sùúrù fún òun fúngbà díẹ̀. In fact, nọ́mbà tó fi pè mí gan, private ló gbé wá. Ó hide ẹ ni. Mo tẹ̀ tún jẹ́ kó mọ̀ wípé Ayọ̀ọ́lá, kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ wò pé o fẹ́ farapamọ́ síbì kan, o ò dẹ̀ fẹ́ káàntì mi ó mọ ohun tó ń ṣẹlẹ̀. Ìwọ kan sọ nọ́mbà tí o fi pè yìí, sọ fún mi kémi kọ sílẹ̀, kémi àti ẹ máa communicate, màá lè máa jíṣẹ́ fún àǹtí mi. Ó ṣàní rárá pé òun ò tí ì fẹ́ kẹ́nikẹ́ni mọ ibi tó wà rárá, torí ẹ̀ lòun ò ṣe pè yín. Ṣe rí, sister mi, àmọ̀ràn tẹ́mi kàn fẹ́ mú wá ni wípé ẹ jẹ́ ká fi Ayọ̀ọ́lá lára balẹ̀ síbi tó wà. Kò kúkú ṣàlàyé fún wa, ṣùgbọ́n ohun tèmi nígbàgbọ́ gẹ́gẹ́ bí nǹkan àdìjọ sọ ni wípé tó bá tó àsìkò, tó bá ti yá, òun á yọjú sí wa. Ẹ má torí ìyẹn ṣera yín léṣe. Ẹ wá o, àǹtí mi, ẹ má dá nǹkan mi lẹ̀ sí àgọ́ ara yín o. Kí ló dé?
Odidi ọmọ kúrò nílé tá a mọ̀ lé, tá a mọ̀ ọ̀nà, tá a mọ̀ bí ó rìn sí, ọpẹ́ má dára mi láàmú. Ẹ odidi géńdé Ọlọ́run kúrò nínú ilé ọ ní má dára mi láàmú. Dákun, tó bá tutù pè ọ́, bí ọkọ̀ ọbẹ̀ kíkọ́ fún ọ nọ́mbà rẹ̀ òun nígbà tó sọ pé private ló fi síbà ní ìsìn tó wá fún ọ, bíbí ó mọ ọtí ẹ̀ mọ bí ọtí ẹ̀ fẹ́ rí mi, bí ó sì àgbòhùn mi, tó ṣe àgbóhùn mi, bá gbóhùn rẹ̀, ọkàn mi ò tiẹ̀ balẹ̀ díẹ̀ pé òótọ́ ni èyí tó ń sọ. Àmọ́ bí ọkàn fi lọ́kàn balẹ̀ lọ sí ló pé ọ̀hún, ó lè mọ̀ jẹ́, ó lè jẹ́ pé kọ̀ pé ọkàn fẹ́ fi lọ́kàn balẹ̀ lọ sí sọ pé pé ọ.
Sister mi.
Nọ́mbà sí private ní ìfọkànbalẹ̀.
Ebe mi mo sọ wípé fúnra ara Ayọ̀lá ló pè mí, ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni? Ah, ẹ wo, ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín o. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ tiẹ̀ gbọ́ náà. Ṣé lórí ọ̀rọ̀ Ayọ̀ọ́lá yìí, ǹjẹ́ tí ẹ̀ ń jẹun rárá?
Mo ń jẹun ìzáàrò.
Mo rí pé ẹ̀rù lóòótọ́, kò sí wàhálà. Wọ́n tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe o, ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́? Ah, kò sí problem lórí ọ̀rọ̀ Ayọ̀ọ́lá. Kí lèmi lè rí jẹ báyìí?
Secretary fún mi ní lẹ́tà yìí mà.
Yes, Mr. Shegun Michael Arowolo. You've been promoted.
Thank you so very much, ma.
Oh, you're welcome, you're welcome. Wọ́n ní tí ọmọ ẹni bá dà, ó yẹ ká wí. Tí òṣìṣẹ́ èèyàn bá ń ṣiṣẹ́ takuntakun, ó yẹ ká kì í, ká gbóríyìn fún, ká fi ìdùnnú hàn sí i. Torí kí àwọn òṣìṣẹ́ yòókù kó.
Wọ́n máa lè tẹpá mọ́ṣẹ́, kọ́ lè mọ̀ pé iṣẹ́ ìròyìn láti ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. You deserve the honor even more because you've never been found wanting. Congratulations.
Thank you. Thank you very much.
Michael.
Thank you, ma. Èmi náà wá ń gbà ládùúrà pé iléeṣẹ́ wa tó ti ń lọ sókè kò ní wálẹ̀.
Àmín, àmín.
Ẹ̀yin náà tẹ́ wá jẹ́ olórí wa, tẹ́ jẹ́ ọ̀gá wa, ẹ ní kú ní rèwerèwe.
Àmín o, àmín.
I really appreciate this so much, ma.
Oh, I appreciate Too.
Thank you.
I appreciate you too.
Yes, ma.
All right. Thank you so much.
Yes, see you later, ma.
Thank you. All right.
Thank you, ma.
Very hardworking.
Congratulations.
Gbogbo wa la
Ṣé bó ṣe ń lọ síwájú yìí, Ọlọ́run ní jẹ́ ó padà sẹ́yìn o.
Àmín.
We are so happy for you. I personally, I am happy for you.
Owó èmi gan dùn gidi.
More ways.
Ọdún tí ẹ̀fọ́ nínú pé mo kọ́ wà lọ́fíìsì ni. Ní secretary bá wọlé wá ní wọ́n ní kó fún mi lẹ́tà. Àyà mi tiẹ̀ kọ́kọ́ já. Mo bá já lẹ́tà, mo bá wọlé bá di promotional letter.
Wow.
Again.
Ìwọ náà ló kájú ẹ̀.
Mo máa ń sọ̀rọ̀ gan. Ṣé bóyá wà yìí, wọ́n ní bínú èèyàn bá ṣe rí, lóbi ṣe máa ń yàn. Ìwà ẹni, ìwà ẹ ló ń jẹ́ kó máa rí gbogbo nǹkan tó ń rí. Ìwọ ṣáà máa dáwọ́ dúró gbogbo nǹkan tó ń ṣe. Ìgbéga máa jẹ́ tiẹ̀. Ò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Àmín.
Alpha pẹ̀lú farm ẹ̀ jọjú.
Ó ń lọ, farm lọ, ó ń lọ dáadáa.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹni ìjù bá wà jẹ́ kí n mọ̀.
Kò lọ́ọ̀bì kankan. Kò lọ máa kọ̀ máa kọ̀ ní òkú. Wo ṣorí èmi ò kí máa ń láì kéèyàn fúyẹ́ kó máa sọ pé òun wù. Ọ̀bọ yóò kò gbádùn náà. I mean, look at it. Ó mọ̀ ẹ́ pé ọgbà tèmi àti ẹ tájọ fẹ̀yìntì lélẹ̀. Kí ló dé tó wá ń parọ́? Ní ohun tó já sí wípé ilẹ̀ nìkan ló rà, gbogbo nǹkan tó yẹ kó rà sórí ilẹ̀ o ò tí ì rà. Tájọ mọ̀ láàrin èmi àti ẹ. Ó lọ fọwọ́ gbalé ni nà. Wọ́n máa ń sọ wípé òkú ò kì í fi ara pamọ́ fẹ́ rí ọ̀pẹ. Tó bá tún fi ọwọ́ yẹn kan mi máa gbá ẹ létí. A fẹ́ help ìgbésí ayé ẹ̀, ó tún ń sọ pé ká má sọ̀rọ̀. Kí ni ìtumọ̀ gbélé? Wo ọ̀rẹ́ mi, bó ṣe máa bá mi ràn lọ́wọ́ lókun báyìí sí.
Ṣoṣà ti gbalẹ̀. Ó dẹ̀ wá òkè pẹ̀lú ilé tó gbà. Kò sí nǹkan tó stop ẹ láti sọ fún mi pé o ti gbalé náà. Tó bá sọ fún mi pé o nílò owó ilé, pátápátá a máa ṣa benefits tó máa fún wa níbi iṣẹ́, a máa ṣàjọ, bonus a máa ṣàjọ, a dẹ̀ máa wà òkè.
O lè gba salary oṣù yẹn gan kókó fún.
What are friends for?
You are so kind.
What are friends for?
Yes.
Farm nísìn, ilẹ̀ ṣáà ti wà.
Plant gangan mo fẹ́ ṣe, mo sọ fún ẹ náà. So àwọn oil palms nǹkan kan yẹn ló kàn kù. And mo kàn wò pé kí n sáré mi ṣá lè máa sùn ta. Nǹkan tó really ṣẹlẹ̀ yẹn ò ní bínú ní ọ̀rẹ́ mi.
Okay, this is what I can do for now. Máa fún ẹ ní 200K tó bá ti di Tuesday. Tó bá ti di Tuesday, wàá gba 200K. Àṣà bẹ̀rẹ̀ nǹkan kan.
Sure. Sure, ọ̀rẹ́ mi. 200. Ah, for sure, ó máa at least máa kick start nǹkan kan.
Tó bá ní kó bàjẹ́ fún ẹ, òun ló máa bàjẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni, ẹ tó bá ní kó bàjẹ́ fún ẹ ló máa bàjẹ́ fún ẹ. Tó bá ní kó wálẹ̀ ló máa wálẹ̀. Ó ṣe gan ọ̀rẹ́ mi. Ó ṣe.
Oh, I mean, you're just too kind.
Seriously.
You're too kind. Mo sọ fún un, ó ní kò mọ wá ẹ̀, kò mọ wá ẹ̀ nìyẹn.
Ìyàwó mi, mo mà dúpẹ́ yọwọ́ ẹ̀. Mo dúpẹ́ ẹ̀. Ó tójú tì mí. Gbogbo bó ṣe ń pọ́n mi yé, ọyọ́n á pọ́n ẹ yé. Sórí nínú gbogbo obìnrin tí mò ń bá ṣe, ìwọ nìkan nìkan ló dó tì mí. Mo wá wò pé ó yẹ kí n fi ẹ̀mí ìmọ̀ye hàn fún ẹ. Wò láàárín ẹgbẹ́, ò ń tọ́jú mi. Tí n bá fẹ́ jẹun, ò tọ́jú mi. Gbogbo àwọn èèyàn pàtàkì ló mú mi mọ̀ ọ́ fi torí ìwà mi kọ̀ fi mí lẹ̀. Ojú wa ní tiẹ̀, ó wà ní ṣèṣe. Sórí gbogbo nǹkan tó wùn ẹ́ báyìí lọ́lọ́ máa ṣe fún ẹ o. Gbogbo ẹ̀ lọ́lọ́ máa ṣe fún ẹ o. Tó wá rí ọmọ tó wà nínú ẹ̀ yìí, ẹ ìbejì ló máa fi bí ìbejì.
Mo ti gbọ́ àmì. Nǹkan kan wá yí ẹ ni. Sórí ìwọ náà tó ṣe wáyé, ó ti gbà mí nígbòjò dé, èmi náà gbọ́dọ̀ gbẹ́ nígbẹ̀rùn. Ìgbà tí ojú ń pọ́n ẹgún mi, Àwòdì ẹ náà bá mi rà. Bí ò bá tẹ̀ jẹ́ nípa tòwó, àmọ́ ó ti ràn mí lọ́wọ́ náà. Mi ì lè fi ẹ́ ṣeré. Ṣé wá rí o, ṣorí lẹ́yìn Ọlọ́run tó dá ìwọ àti èmi. Ìwọ ló tún kùnà life mi. I can't do without you. I love you so much. Fọkàn ara ẹ balẹ̀, ṣó ti gbọ́? Mímí kan lè mímí àti ẹ.
I love you too.
I love you.
I love you, die, die, die. I die for you. I die for you.
Arákùnrin. Arákùnrin. Ẹ ǹlẹ́. Lóòótọ́ láyé lóyún, àmọ́ kò sẹ́ni tó mọ irú ọmọ táyé yóò bí. Ọmọ mi, kòkòrò ò fẹ́ pòròpórò dénú. Alágẹmọ tó ń ṣe jẹ́ jẹ́ jẹ́, ikú máa ń pa. Ká má wàá tí ì sọ tọ̀pọ̀lọ́ tó ń gbéra rẹ̀ ṣánlẹ̀ lójoojúmọ́. Ọmọ mi, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́. Ayé le, ayé gbẹgẹ́.
Ẹ ṣé mà, ibi tẹ́ sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ yín yé mi kọjá bẹ̀. Èmi náà máa ṣe àwọn àtúnṣe tó bá yẹ kí n ṣe. Àgbà yín á dalẹ́ mà. Ẹ ṣé gan, mo appreciate yín mà. Ẹ ṣé mà.
Ta o, ṣe jẹ́jẹ́ o.
Ẹ wò, mo ti parí ìdèdè iṣẹ́ yín. Dédé rẹ̀ ti wà nílẹ̀. Kí nǹkan dẹ̀ fà lẹ́yìn lọ́wọ́ wa, ó bá tán. Àmọ́ ṣẹ́yìn méjèèjì ṣe ti tẹra yín nú dáadáa?
Mummy, ẹ tún padà sẹ́yìn lélẹ́yìí. Ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ wípé èèyàn kì í tẹsẹ̀ bodò kó tún máa kígbe òtútù. Ẹ wò ó, ká tó dé bíbá ẹ̀, a ti dilute, a ti conclude, a ti agree, a ti disagree, a ti ṣe everything kó tó di pa dé bíbá ẹ̀, kó tó di pa wá conclude, ta confirm everything, okay, a ti ready láti ṣe kan tá a fẹ́ ṣe. Ṣe mummy, ẹni tá à ń sọ ìpàdé wa tá à ń sọ ẹ̀ bá a bá olórí burúkú ayé àtọ̀run sáwèrè ni. Ẹ wo, ó kálá gan-an. Èèyàn tó bá dé ti kálá bẹ́ẹ̀ yẹn, kí lèèyàn máa ń ṣe fún èèyàn bẹ́ẹ̀ yẹn? Èèyàn máa kálá ẹ̀ padà ni. Mummy, bòbó yìí ń lògo wa, ògo wa ló ń lò láti jọjọ́ yìí. Àmọ́ a ti jára wá ń sìn, so àwa fẹ́ fi ṣògùn owó ni, a fẹ́ lo òun gangan ká fi ṣògùn owó.
Mummy, ṣe rí bóyá nǹkan tí ó ń sọ kò yé yín dáadáa. Ṣe rí àwa méjèèjì à ní problem, ṣe understand? Ṣe rí ọ̀rẹ́ wa kẹta yẹn, òun gangan ní problem wa ni. Lóòótọ́ ó máa ń fún wa ní nǹkan, ó máa ń fún wa ní nǹkan, bọ́ gbogbo nǹkan tó ń fún wa yẹn, ó fi ń lu àrísìkí wa ni. Kò fẹ́ kí nǹkan kan ṣe wá. Ṣe understand? Anything tá a bá sọ pé má bọ̀ kíní kan, ó máa dé lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ṣe ibi tára ti fún mi pé bàbá olórí burúkú ni bọ̀bọ̀ ẹ̀, kó wà lórí obìnrin, tá a bá pè ó sáré bọ̀.
Ó ń bọ̀ ni.
Ká pè lọ́gànjọ́ òru, ó sáré
bọ̀. Ó ń bọ̀ ni. Òun fẹ́ kẹ́ni tèmi ṣe wá mọ́ mi.
Ẹni yìí tó fi lè máa ṣerú kan báyìí, definitely ó lo àrísìkí wa ni. Ṣèbí èèyàn máa ń kọ́ ọ̀rẹ́ èèyàn bó ṣe ń pẹja ni. Kò kọ́ wa bó ṣe ń pẹja mọ́ mi, ó máa ń lẹ́kọ̀ọ́ máa fún wa lówó ni gbogbo ẹ wò tó fi dórí boxers tá à ń wọ̀. Tá a bá béèrè òun ló rà fún wa. Ṣé ayé máa ń rí bẹ́ẹ̀ yẹn ni?
Òun rìn rà bọ́sà yín.
Kò sí nǹkan tí ò kì í ṣe fún wa.
Ẹ wá gbọ́. Ìwọ̀n ẹ wá ń fẹ́ ṣe ń rẹ̀ pé àjọ jẹ́ kó dùn bẹ́ẹ̀ nìkan kí bá ní.
Ìyẹn gógó lórí, ìyẹn gógó lórí lórí ṣe ń jọ rẹ̀.
Máa gbéṣẹ́ yín yín.
Ẹ ṣe mà, ṣe mà, ẹ ṣe gan.
Àmọ́ ìṣòro kan ṣó ìwà àánú rẹ̀ rẹ̀ wípé àfi kẹ́ rí léni léni kẹ́ ẹ lò kíní yẹn ń.
Ìyẹn ló kéré jù. Ṣe ẹni tẹ́mi bá pè é sínsìn pé níbo ló wà, máa bọ̀ wá bá wa ń bì báyìí, kí ni kó máa bọ̀ ń bí, ó máa dé bì
báyìí.
Ẹ jẹ́ kí n la múṣẹ́ yín yín. Ẹ lòun kíákíá kó yà wá
Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n ọmọbìnrin ìṣọ́ ni ẹ̀mọ́ mi. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé kí n tún máa jáde? Tí yàn bá ṣàlóhun ò ní sọ̀rọ̀, ẹ̀ ṣàtọwọ́ bọ́yàn náà fún kí yàn sọ̀rọ̀. Mo lọ́wọ́ èèyàn náà fẹ́ rí mi. Ah! A máa jà ọ́. A máa jà ọ́.
Jẹ́ ká jà.
Ṣé àwọn ọ̀rẹ́ lè lọ́wọ́n fẹ́ rí ẹ kí ni kò máa lọ ni? Mi ṣáà kí n disturb ẹ. Àwọn ọ̀rẹ́ mi lọ́wọ́n fẹ́ rí mi. Mi ìmọ̀ nǹkan tó fẹ́ rí mi fún náà.
O lè lọ sí anywhere. O lè lọ síbi kankan. As a matter of fact, wọ́n ní mi mọ́ ẹ ni. Ó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Má yẹ kí n bẹ ìjà.
Ó wọ̀ ní lọ́ọ̀bì kankan sí ẹṣọ́ bí àmọ̀ ṣeré.
Kí ló ṣẹlẹ̀ náà? Mo náà ọ̀rẹ́ mi náà fẹ́ rí mi. Ṣé mo mọ̀ nǹkan tó fẹ́ rí mi fún ni? Ah!
O lè lọ bí kankan. Jọ, ṣé àwọn ọ̀rẹ́ ẹ̀ fẹ́ lọ báyìí? Ṣé wọ́n jẹ́ pásítọ̀? O fẹ́ fèmí sílẹ̀ bíbá kó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ àbí? Ẹ́ o lálàá tá ìlàlà bíbá yìí, the next thing fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́.
So how sure are you pé àlá tí mo lá ni mo fẹ́ lọ sọ fún àwọn ọ̀rẹ́ mi?
Àlá yẹn ni. O lè lọ sí ẹ. Yé, owó owó.
Pẹ̀yẹ, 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 pẹ̀yẹ. Nọ́ọ̀sì! Pẹ̀yẹ, pẹ̀yẹ, pẹ̀yẹ máa bẹ́ tẹ̀ ọ́, pẹ̀yẹ máa bẹ́ tẹ̀ ọ́, máa pẹ̀yẹ, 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 pẹ̀yẹ ìyàwó mi, pẹ̀yẹ, kẹ́mẹ́ bí, kẹ́mẹ́ bí, kẹ́mẹ́ bí ẹ̀kọ́ fún mi, pẹ̀yẹ.
Sorry, madam. Sorry, sorry, sorry.
Ẹ ṣe.
Ẹ sà, ẹ lọ mọ́ kọ́.
Mi mà rántí pé ẹyọ ọmọ wa.
Ẹ rọ sí pé
Ẹ jẹ́ pẹ̀yẹ kó.
Àní kẹ́ ẹ lọ gbẹ́rọ̀ ọmọ wájà. Ah. Sorry. Sorry, babe. Oh. Ah. Madam, ah. Ah.
You dey craze?
Ọ̀gá, abeg.
You don break my life.
Ẹjọ́, ẹjọ́.
Okay, na so na dey do, abi?
Ọ̀gá, abeg. Ọ̀gá mi máa ní ẹjọ́. Ẹjọ́, ẹjọ́, Ọlọ́run ẹjọ́. Mami, tàbí abeg you, àwọn ọkùnrin mi pé mi.
You this okada people. If person no dey show you.
Ọ̀gá, abeg.
Wait, wait na. Wait, wait na. If person no dey show you, wait na. Wait na. Today, wait na. Oga,
ọ̀gá, ọ̀gá, ọmọ yẹn tó lè ọ̀gá, ọ̀gá, officer, hey, ìjọba, ìjọba ni wọn ní ọ̀gá, let's go.
Mama,
Sórí àwọn nǹkan tèmi ń sọ lélẹ́yìn ẹ káyọ̀dọ̀ kásùn kí lára alẹ́gàn fúnfẹ́ mú báyìí. Ajókòó sí ìbàlá tẹ̀ kan lòun bọ̀ òun bọ̀. Ṣé má bínú, ṣé ilé Michael ti pé méjì ni àbí ojú ilé ẹ̀ tó wà very close síbí báyìí lọ?
Báwo lè ń sọ̀rọ̀ báyìí? O ti ń fẹ̀tánú sọ̀rọ̀, èmi ò lè láìkì irú nǹkan bẹ́ẹ̀. Má fẹ̀tánú sọ̀rọ̀. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìsúrù tó lọ́jọ́ ni wọ́n ní ká pé òrè ní bọ̀dà kó lè jẹ́ àrílé ọkọ̀ gbé. Ẹ kẹ́rẹ́ tó fẹ́ máa rush, ó ní láti rush. Má tiẹ̀ jẹ́ káwọn èèyàn fura sí wa rárá. Sórí bóyá ìwà yẹn kó ṣì ẹ̀ dé bíbà, tó bá ti kó ṣì ẹ̀ dé bíbà, kó wá forí ẹ̀ gbé nǹkan tó fẹ́ gbé, káwá dẹ̀ ṣe kí ni ká bẹ̀rẹ̀ sí ní wà òkè. O ò ní láti fún anybody lára. You understand what I'm saying? So calm down.
Ó kàn fẹ́ annoy mi.
Ẹ mo mọ̀, ó máa happen, ó máa happen, but o ní láti ní sùúrù. You understand? Àwọn yóò gbọ́dọ̀ jèrè wa tán. Ẹ gbọ́dọ̀ jèrè wa tán. Ó ti yẹ ẹ́ sìn.
O notice pé ariwo kan wà níta ni.
Ẹ kí ló kàn ọ̀gá rẹ̀?
Náà mo kàn wọ́n pé ariwo yẹn ń pọ̀ sí.
Ó lè jẹ́ ṣú àti àwọn kọ́sítọ́mà yẹn.
Ìyẹn dẹ̀ tún possible.
Ẹ kí wàá tiẹ̀ ṣó fẹ́ lọ dá sọ̀rọ̀ tí ó kọ̀ ẹ́?
Àwọn bíbá àwọn pariwo tàwa náà tó ṣe.
Pẹ̀lú ọgbọ́n Samaritan. Ṣé àrùn àwọn àrùn àpọ̀ wọn ẹni?
Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́kadà wèrè tí mo sọ sẹ́yìn bùtù mi.
Ọlọ́kadà yẹn jẹ́ gbà mí.
Ẹ tí bọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ọlọ́kadà wá dà.
Ẹ tí bọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣe sùúrù bọ̀dá.
Ibi ló wà gbà ní station.
Ṣẹlẹ̀ ti yà wèrè.
Ó ti gbàyàn, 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 ó ti gbàyàn.
Ah, ẹ kú ewu ọmọ, Ọlọ́run àwọ̀ Ọlọ́run á dá sí. Tẹ bá rí bọ́mọ yín ṣe fine tó tóbi dáadáa.
Ó fi jọ mí.
Bẹ́ẹ̀ ni, Bọ́dé ìwà yín kọ̀.
Ah, ẹ wà ó lọlé lọ gbèrò ọmọ. Ó yẹ kó ti wà lọ́nà.
Abájọ àwọn nọ́ọ̀sì yẹn sọ pé ẹrù èèyàn kan ni wọ́n lò fún yín. Àǹtí mi, ó ti ń bọ́ sí embarrassment o, ó ti ń bọ́ sí embarrassment o.
Ẹ ìwọ náà ràn mí lọ́wọ́, jọ̀ọ́ bá mi pe nọ́mbà ẹ̀.
Better o, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣì wà lọ́nà by this time. Ẹ̀kan ti dé o. Látàárọ̀. Tí ń ring.
Dear customer, you do not.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. First line ló try yẹn, lo second line.
Okay. Àǹtí mi. Ọkọ yóò gbé kọ́ ọ. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Irú àlá ìwo leléyìí ló sọ pé ẹlẹ́dàá mi, ìmà ní ríbi. Ojú àìsà ìríbi tàwòdì ó máa rọrùn. Ayọ̀ọ́lá mi ò mọ̀ ní kó mọ́ lójú. Bọ́gẹ̀dẹ̀ bá kú báyìí máa ń fọmọ rọ́pò ni. Èyí fojú ọwọ́ mi bọ́mọ sí. Ọlọ́run ò ní jẹ́. Aláìsí dẹ́rù bà mí o.
Ẹ jọ̀ọ́ sà, inspector tó wà ní orí case Ṣẹ́gun Michael, òun ni a béèrè, a fẹ́ rí òun ni.
Yeah, Ṣẹ́gun Michael Arówólò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni nǹkan tó fẹ́ rí wọn fún?
Ẹ nípa ọ̀rọ̀ case Ṣẹ́gun náà ni, a ní láti bá wọn sọ àwọn ọ̀rọ̀ kan nípa bail ẹ̀ ká dẹ̀ mọ nǹkan tá a fẹ́ ṣe.
Ọ̀gá tẹ̀ ń béèrè àwọn náà dé.
Okay, ṣé àwọn ni? Ah, well done, sir. Ṣé wàá okay, sir? Ẹ wo, èmi àti ọ̀rẹ́ mi ni àjọ wá nípa ọ̀rọ̀ Ṣẹ́gun Michael Arówólò. A fẹ́ jẹ́ kẹ́ bá release ẹ̀ kí ó lè máa tẹ̀lé wa lọ́sìn.
What? Can you listen to yourself? Wọ́n release ẹ̀ fún yín kẹ́ máa lọ.
Ẹ sà, àwa náà wà lọ́wọ́ fún nǹkan tẹ̀ ń try láti sọ iye wa. Àwa náà agbẹ́rù wa tá máa sanwó.
Ṣé mọ gravity nǹkan tí Ṣẹ́gun Michael ṣe ṣá? Ẹ̀sùn ìpànìyàn òun ló fi kàn án. Èèyàn tí èèyàn mọ́nú boot, ooru dẹ̀ mú, ó dẹ̀ kú.
Kò mọ̀ mọ̀, kò mọ̀ mọ̀.
Ẹ ṣe rí ọ̀dọ́ ọlọ́pàá, ẹ níbi ni bóyá bí o ṣe sọ lẹ́ẹ̀kan yẹn ni òye yín. Nǹkan tó ń try láti sọ ni wípé àwa náà mọ̀ pé nǹkan tó ṣe kò dára.
Kò dáa.
But láàárín àwa méjèèjì, a ti ready láti ṣe gbogbo nǹkan tó bá lẹ́tọ̀ọ́. Even tó bá yẹ 1 hour péré lè fẹ́ fi fún wa, ká kàn mú jáde, ká bá sọ ohun tá a fẹ́ bá sọ, ká dẹ̀ dá padà. Ṣé wàá rí kò ní ṣe lọ́wọ́ òfò náà, a máa ṣe dáadáa gan sí i.
Gentlemen, ibi tẹ́ sọ̀rọ̀ dé ó yé mi. Ẹ mú advice kan tí màá fún yín.
Òun ni kẹ́ ẹ lọ gba lọ́ọ̀yà tó sound dáadáa, lọ́ọ̀yà tó lè face adájọ́, because ọ̀rọ̀ yìí ti wà beyond àwa, ó ti di ọ̀rọ̀ ìjọba.
Ẹ sà, ẹ sà, ẹ sà, àmọ̀ kó máa dé bẹ́ẹ̀.
Ẹ lè understand.
Àmọ̀ kó máa dé bí ọ̀rọ̀ lọ́ọ̀yà, ó ti yẹ yín sìn. Ẹ wo, as a matter of fact, a ti ń wá lọ́ọ̀yà o. Bó ṣe ń tá a fẹ́ bá sọ̀rọ̀, ó wà very important. A ní láti bá ní gbólóhùn àsọ. Ẹ wo, in short, tábàdà padà gan, ẹ lè má release ẹ̀ mọ́ for life. Ó lè kú sínú ẹ̀wọ̀n yìí.
Ẹ̀yin kan lè máa kọ́ wa ní iṣẹ́ wọn bíbá. I have told you what to do. Ẹ lọ gba sound lawyer tó gbójú. So that's the only thing tí mo lè ṣe fún yín.
Ṣé tẹ́ ò ti wá dé báyìí? Eré ká lówó là ń sá. Ṣé kò ti ń já sí kú bọ̀ báyìí? Nígbà tá a rí kíní lò fún bọ́bọ́ yìí, wọ́n jẹ́ ká rí. Màmá dẹ̀ sọ pé a gbọ́dọ̀ lò lè ní. Ọmọ, ó ti sú mi báyìí, mi mọ̀ nǹkan tá a fẹ́ ṣe, ó ti sú mi.
Ọmọ kan, ṣe rí gbogbo ẹjọ́ tá à ń ro ikọ́ ní solution sí. Way forward ni kò jẹ́ ká máa wá. Èmi ò bá suggest wípé ká padà lọ sọ́dọ̀ ìyá yẹn. Kò yẹ. Tá bá ti dọ́dọ̀ ìyá yẹn, bóyá wọ́n máa rí solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Because ọmọ, ìgbà tá máa kúrò ń bẹ̀, ìyá yẹn jẹ́ pé wà á pẹ́ alátìrí. Nísìnyí tí kàsálà ti burst báyìí sìn, tá a ti rí opportunity àti rí, jẹ́ ká lọ explain everything fún ìyá yẹn, ká jáde tán fún wọn. You understand? So that wọ́n á lè mọ nǹkan míì tó wọ́n máa ṣe fún wa.
Mi ò sọ pé a lọ sọ́dọ̀ ìyá, bọ́ má gbàgbé pé ìyá yìí wọ̀n wá gan-an. Ìyá yìí wọ̀n wá gan-an o. Ọmọ, ṣé tá a bá débẹ̀, ṣé ìyá yẹn ò ní change ẹ̀ fún wa báyìí?
Nǹkan tó ń bà mí lẹ́rù gangan lọ́nà máa ti yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ sí wa báyìí. Kò yẹ, bọ̀ jẹ́ ká tiẹ̀ ṣe máa lọ.
Eru asungi akọ wèrè rẹ máa yà. Níbi ẹ bá wá yà wèrè yẹn tán, ẹ wá múrin láti ọ̀dọ̀ wa líbí, ẹ rìn dàbújá, ó sẹ̀ ní máa dá yín dúró.
Mọ́mí,
Ẹ ṣe pé ìpìlẹ̀ iṣẹ́ yìí.
Àmọ́ kẹ́ ẹ bá wá sí ìyá wèrè, ẹ má mọ̀nà lé mi o.
Ó mi kò tí a ti ní ya wèrè. Bàbá lè mọ̀nà lé nínú lè máa bò wá sọ.
Sister mi, sister mi, ó ti tó ẹkún tẹ̀ ń sun yìí ti pọ̀ jù. Ẹ take it easy. Tó bá jẹ́ wípé ẹkún máa jí Ayọ̀ọ́lá ni, gbogbo ẹkún táwa ti sun lónìí yìí pẹ̀lú àwọn ará ẹ̀ yìí, ó yẹ kó ti jí. Tẹ́ bá sun ẹkún yìí látòní títí di ọ̀la, kódà kó di ọ̀túnla, ìyẹn ò sọ wípé kí Ayọ̀ọ́lá kó jí. Ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́, ẹ take it easy. Ah, àti wípé ṣe rí àwọn ará ẹ̀ tí wọ́n wá yìí, wọ́n ti ṣe àlàyé fún mi wípé ọmọkùnrin tó gbé Ayọ̀ọ́lá sí ẹ̀yìn boot nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó gbé kúrò ńbẹ̀, tó fi di wípé Ayọ̀ọ́lá kú sínú boot ẹ̀ yìí, wọ́n jẹ́ kó yé mi wípé àwọn ti fa ọ̀rọ̀ arákùnrin yẹn, àwọn ti fà dé police station. Èmi náà wá fi ń da yín lójú, sister mi, because mi ìṣàlẹ̀ gùn tóbi tí mo gùn dé yìí, kémi náà má mọ the right thing láti ṣe. Tẹ́ ẹ̀ bá sí ilé ńkọ́, olómọ ẹ̀ka rí nǹkan burúkú, but níbi tọ́rọ̀ gbé dé dúró yìí mà, ẹ má worry, sister mi.
Màá make sure wípé ọmọkùnrin tí Ayọ̀lá kú sínú mọ́tò ẹ̀ yìí, màá make sure pé mo sì dé kóòtù báyìí. Òun náà máa ṣẹ̀wọ̀n ní ẹ̀wọ̀n kìtì ẹ̀ ni mò ń sọ. Wọ́n máa pa òun náà ní bó ṣe pa Ayọ̀lá, wọ́n máa pa òun náà ní. Màá make sure pé wọ́n pa bẹ́ẹ̀ ni. Ẹ take it easy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sister mi, ẹ take it easy.
Bá a ṣẹ̀wọ̀n o, Ayọ̀lá ò wá jíǹde. Tẹ bá ti gbé lọ sí kóòtù, bọ́ bá ti pa ò. Ayọ̀lá ò jíǹde, yóò padà bá mi nílé. Gbogbo kitakita tẹ́ ẹ ṣeun yóò jẹ́ Ayọ̀lá mi dìde, yóò padà bá mi nílé.
Sister mi, ó ti tó sẹ́, ó ti tó, ẹ take it easy, ẹ kò ní ti pọ̀ jù.
Bára yé mi lóde. Dídí ọmọ níbi iná bá kú fèrú bojú ni. Bókè rẹ̀ bá kú, ó máa ń fọmọ rẹ̀ rọ́pò. Ọ̀rọ̀ mi ò ti wá jẹjẹ tó kọjá lórí àpáta tí ò ní pa. Bàbá tí ó solúwa rẹ̀ náà ló ti fọ́ sọ lẹ́yìn.
Mọ́mì, ẹ ní láti sọ̀rọ̀ tó tó báyìí síra yín. Ọ̀rọ̀ yóò dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Kódà ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ gangan, ìyàwó Ayọ̀lá bímọ sáyé.
Lóòótọ́ ni, ẹrù ọmọ ló fẹ́ lọ kó lọ́jọ́ yẹn kí ìṣẹ̀lẹ̀ láabi yẹn kó tó ṣẹlẹ̀ sí i.
Ìyá wa, ǹjẹ́ bá a bá bá yín sọ̀rọ̀, ǹjẹ́ ẹ gbọ́? Ṣé rọ́mọ yín tẹ́ ẹ gbé wá yàn yín, bó bá para rẹ̀ mọ́ kó tó pé ọmọ 30 ọdún, bí ò bá di bàbá ọmọ, ohun ayọ̀ ni ó gbẹ̀yìn rẹ̀. Àmọ́ bó bá kọtí ikún tó bá pé di bàbá ọmọ kó tó pé ọmọ 30 ọdún, ọlọ́mọdé àfojú sunkún ọmọ.
Ojú sunkún ọmọ bíi ti bò ó, àfáà. Nígbà pé ọmọ bá fúnni lóyún àbí kó bá fúnni lóyún kọ́lẹ̀ ń sọ. Ó tó pé
ọmọ 30 ọdún.
30 ọdún. Ẹ sì mọ àwọn ọmọ tá à ń bí ní ìsìn. Ẹ ò ní tìbú mójútó tí òfin ní ṣe bẹ́ẹ̀ ogun ní ká fojú gbọ́mọ sí i náà ni kí ní í ṣe bóò lẹ́ ti ràn lọ́wọ́ nítorí Ọlọ́run.
Ìyá wa, kìkì kẹ́ ẹ mójútó ni o, nítorí ẹ̀yin náà mọ̀ wípé àbíkú àgbà ni.
Àǹtí mi, ó ti tó, ó ti tó, ó tó, ó ti tó. Ah! Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sá, sábàbí aburú gbáà ni. Kọ́lọ́ má jẹ́ àṣìrìn ni. Ṣe rí sábàbí aburú òun ni Ayọ̀ọ́lá jẹ́ fún arákùnrin yẹn ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀bẹ̀ tí èmi wá fẹ́ bẹ̀ yín ni pé kẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa release arákùnrin yẹn, ẹ jẹ́ kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Àwa la ní ẹjọ́, àwa la dẹ̀ ń fi àsìkò yìí sọ fún yín wípé a ò ṣẹjọ́ mọ́, ẹ jẹ́ kárákùnrin yẹn máa lọ, ẹ jọ̀ọ́.
Ṣé mo nǹkan tí màá sọ fún yín? Mo understand yín gidi gan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ó mọ àṣà àti ìṣe. Àmọ́ ọ̀rọ̀ ìjọba ni à ń sọ̀rọ̀ nípa èyí.
Ọ́físà, èmi ò sọ wípé kì í ṣe ọ̀rọ̀ ìjọba, àmọ́ ohun tí mò ń jẹ́ kó yé yín ni wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ìbànújẹ́ ńlá gbáà ni fún ẹbí tiwa. Torí wípé ẹ ò release arákùnrin yẹn kò jẹ́ káwa tí ì lè gba òkú àbúrò tiwa. Ẹni tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí tó kù yìí, ó sì níyà. Gbogbo ìgbà nìyá ẹ̀ máa ń sunkún, ìbànújẹ́ ọkàn gbáà ló jẹ́ fún ìyá ẹ̀. Òtún ẹgbẹ́ ṣe lè ti ní opportunity láti release arákùnrin yẹn tẹ yọ̀ǹda òkú fáwa táwa ti lọ sí ìyá ẹ̀ á ti mọ̀ wípé ohun tó máa ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ì ṣe release arákùnrin yẹn kò tí ì yẹ ká lè rí òkú gbẹ́. Ẹ bá wá nǹkan ṣe sí i, ẹ jọ̀ọ́.
Ẹ ò bí ṣe máa gbọ́ ti tèmi.
Mo ń gbọ́ yín.
The only piece of advice tí màá fún yín òun ni wípé kẹ́ ẹ ṣì ní sùúrù. Ṣé rí ọ̀rọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ mọ̀lẹ́bí mọ́. Is even beyond me. Ó ti dọ̀rọ̀ ìjọba.
Ẹ bọ̀ tí ẹ ọlọ́pàá, àwọn tó máa ń súyàn nínú ọ̀rọ̀ yìí náà nìyẹn. Ibi tọ́rọ̀ ti máa bẹ̀rẹ̀ níwọ̀n bàbá yìí ni ẹ̀ẹ́dẹ̀gbẹ́ á máa lọ sókè ju gbogbo ohun téèyàn lérò lọ. Ẹ wò, kí lè wá rò pé lè ṣe fún wa báyìí? Ó dà, ṣe máa yọ̀ǹda òkú fún àwa káwa mọ́ báyìí máa ṣòkú tiwa?
Ẹ wo bí agbára ò sí lọ́wọ́ mi o. Court ló máa decide. So tí wọ́n bá ti decide tán fúnra tèmi, wọ́n máa fún mi ní approval, then ẹ lè lọ gbé òkú yín. Ilé ẹjọ́ òun ló máa decide bóyá Ó máa jáde àbí kò ní jáde.
Ṣáwa ṣe nǹkan báyìí nítorí Ọlọ́run. Gbogbo tá à ń fà yìí ó ti ń le jù, ó ti le jù ẹ́.
Who is Ṣẹ́gun Michael Arówólò? Me, sir. You? Ẹ káàárọ̀, sir.
Yeah, good morning.
Yeah, good morning, sir. Sorry.
Have your seat.
Ẹ jẹ́ kí n dúró báyìí. Ní ilẹ̀ tuntun. Have your seat. Sorry, I got to the office this morning. Kí n bẹ̀rẹ̀ iṣẹ́ ní secretary wa sọ pé kí n tó ṣe anything, I have to come and see you first, and I was like.
Yes, I give the order. You've been given an appointment letter. The post is not for you.
I can't get you clear, sir. Maybe you have to expatiate a little bit.
The post is a reserved post for someone. So,
If I can get you clearly, sir, you mean the appointment letter that has been given to me, that I am supposed to resume and begin to work today, is not meant for me?
Are you from the Yoruba tribe?
Definitely. I'm from Abeokuta.
Okay, good. Tí wọ́n bá ní eégún bàbá ẹni máa jó, tó bá ní kò jó mọ́ ńkọ́? Ta ló lè mọ̀?
Okay, let's assume pé position tẹ torí ẹ̀ appoint me tó yẹ kí n bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ that is no more available. Even if it is driving job, I can do it. I'm hardworking, I can do anything.
In another company. Níbi iṣẹ́ mi tó bá rí, ẹ lè ṣe anything bẹ́ẹ̀. Thank you and have a wonderful day.
Bọ́lá. Yes, sir.
You can shut the door.
Yes, sir. Yes, sir. Yes, sir. Look at me very well. Mo ti rí nísìnyí, mo rí pé ẹ̀ sí nínú nǹkan tó dáa. And I know very sure pé nígbà tí mo graduate, ẹ ṣẹ̀ máa wọ secondary school ni. You are just fortunate to be here. Àmọ́ dẹ̀ fẹ́ assure yín pé Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ kò kúrò nídìí àrò. Ẹ ti gbọ́? Ah, ìwọ ti ṣe tiẹ̀ ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni, èmi náà ti débi tí màá ti ṣe tèmi fún ẹ báyìí.
Èmi kọ́ mo pàṣẹ ńgbà yẹn, àtòkè láṣẹ ti wà.
Ìwọ kọ́ ló decide ńgbà yẹn, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ yẹn tẹnu ẹ̀ jáde, àbí bẹ́ẹ̀ kọ́? Anyway, àwọn family ẹ fẹ́ wá rí ẹ ni. So therefore, èmi náà ti bẹ̀rẹ̀ àṣẹ tèmi báyìí. O ò rí anybody mọ́ látòní lọ. Go back and sit down. Good day.
Please, sir.
Please, sir. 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 Oh, sir.
Aha, Iyọlá.
Yes, sir. Ọ̀gá, in fact, nǹkan tí Ṣẹ́gun ṣe lónìí kò ṣerú ẹ̀ rí. Bí mo ṣe sọ fún báyìí pé ọ̀gá fẹ́ rí o, àwọn ọ̀rẹ́ méjì wà ń bí, ó lóun ò sí mood láti rí anybody. In fact, ó jẹ́ kí n mọ̀ pé kó jẹ́ ìyàwó òun, kódà kó kúrò níyàwó òun, kó jẹ́ ìyá òun tó da ẹ̀jẹ̀ léun lórí, òun ò ṣetán láti rí èèyàn kan lónìí.
Ẹ sà, ẹ sì sà, ṣé ẹ sọ fún pé àwọn Kọ́láwọlé àti Jọ̀jú ló fẹ́ rí? Kò ń fọ̀rọ̀ wá ṣeré o.
Ọ̀họ́, mo dárúkọ ẹ̀yin méjèèjì, kódà mo tún sọ pé ọ̀gá kò dẹ̀ kò gbórúkọ ọ̀gá rí báyìí, kó má wàá rí wọn rí. Ó lóun ò ní interest, òun ò ṣetán àti rí anybody.
Kò kì í ṣe Michael lọ bá.
Ẹ bí lómi ẹ lọ bá. Ó ní rúgbọ̀n báyìí.
Hello, hello. Ẹ mọ̀ pé ẹ ti ń sọ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ kò ṣe máa ṣiṣẹ́ bí. Ẹ wo, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bóyá kò wà ní good mood nìyẹn, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀ pé bíbá náà ń ṣe ilé ijó. Dábàá sọ pé gbogbo àtẹ bá ti wá wòyàn bíbá ló wọ́n máa jó, ló wọ́n máa jó fún yín. Ṣé o ti understand? Inú ẹ̀ ò dùn lénìí nìyẹn. Àwa gan tá a fi pamọ́ síbẹ̀ yẹn lábẹ́ òfin, a lágbára láti change consent ẹ̀. Àkọ́kọ́ need consent ẹ̀ ká tó dé kó rí anybody. So kò fẹ́ rí yín. Hello, hello, gentleman, kí ló dé tó yẹn? Ah, tẹ́ bá mí sẹ̀ jùjùjù ẹ̀dẹ̀ lọ́ máa wo fọ́tò ẹ̀ lé.
Ẹ máa ń bí ìṣàjọ tó lọ, tá bá tiẹ̀ rí látọ̀kan, káká tiẹ̀ kan rí
Kákan rí lásán, kákan gan ní
ẹjọ́.
Ẹ lè rí. Tó bá lóun fẹ́ rí yín, tá a bá fi agídí sọ pé kẹ́ lọ rí, ó lè pè wá lẹ́jọ́. That is it. Ẹ ṣé gan, thank you so much. Ẹ ṣé o, ẹ ṣé.
Thank you, ọ̀gá ti sọ thank you.
Please, please.
Thank you. Thank you.
Ẹ bá bá mí sẹ̀ jùjùjùjù, ẹ̀yin náà lọ dáná kẹ́ máa bọ̀ fún bíbá pẹ̀lú ẹ.
Better.
So ẹ kúkú máa ríra yín lójoojúmọ́.
Better. Thank you.
Tẹ bá ń dáná ọdún 10, ẹ bá ríra yín fún ọdún 10, ó ṣe jèrè. Bẹ́ẹ̀ tẹ dáná 20 ọdún, ẹ ríra yín fún gbogbo 20 ọdún yẹn. Dágbé bẹ́ẹ̀ náà lẹ nífẹ̀ẹ́ tó lórí irọ́ dẹ̀ ni, lórí irọ́, irọ́ rẹpẹtẹ.
Kọ́lá. Ah.
Àbámọ̀ ká máa ṣe àṣetán báyìí sí ò ti dà pọ̀. Ṣó lè rí wọ̀ bọ̀bọ̀ ẹ̀? Ṣó mọ̀ pé wọ́n ló kó mi sí gbogbo nonsense yìí? Ṣó mọ̀ pé wọ́n ló kó mi sí? Jẹ́jẹ́ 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 mi báyìí mo jókòó mi ló ní igbá kan ṣàwo kan o, èèyàn kan o, ṣé o rí báyìí sìn?
Mo dáràn, mo dáràn, yóò bá Yóò bá ha ha kí ló dé téyìn yóò bá rí báyìí náà?
Ibo.
Tí nǹkan ò bá ti favour yín báyìí, ẹ máa wábì kan tẹ máa ti ọ̀rọ̀ yẹn tẹ máa tì mọ́ ni. Ṣé dandan ni? Kí ló dé tẹ̀ kí ń gbà fọlọ́run pé òkè bọ́lọ́run ṣe fẹ́ gbé ọ̀nà yìí lélẹ̀ kẹ̀dẹ̀ gbà bẹ́ẹ̀ pé òkè ọ̀nà tọ́lọ́run fẹ́ gbé gbà lélẹ̀ kẹ̀dẹ̀ gbà fọlọ́run? Àfi tẹ bá make sure wípé ẹ ti ọ̀rọ̀ mọ́yàn kan lọ́wọ́ gbà ọ̀rọ̀ lágbájá ni òun ló jẹ́ káyé òun burú. So nǹkan tó tẹ̀ láti sọ nísìnyí pé èmi mo fa gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀, èrò wa kọ́ ni, àjọrò kọ́ ni. Wo jọjú jọjú, mi ò láìbò ṣe ń fi ìbéèrè máa dá ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ohun tí mo bí ẹ nìyẹn ni? Ẹ jóná, ṣé ìyá àti bàbá tí wọ́n sọ mí ní Kọ́láwọlé, ṣé wọn ò ro orúkọ yẹn dáadáa kó tó sọ mí lórúkọ yẹn ni? Because orúkọ yẹn ò rò mí, mi ò kọ́ lára ibì kankan.
Ó dà yẹn pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ti yẹ. Ìwọ ń pera ẹ̀ ń Kọ́láwọlé, èmi jọjú ńkọ́? Ibo lọ́nà yẹn, ibo gangan lórúkọ yẹn ti bá rò mí báyìí? Ẹ Ọlájọjú, Ọlájọjú, Ọláyẹ̀dà. Ẹ ẹ ah, ayé mi, ẹlẹ́dàá ìyá mi, ẹlẹ́dàá bàbá mi.
From fry pan to fire.
Ṣé àti ṣá tí màmá sọ, ṣé á padà wá yá?
Mi ò tiẹ̀ mọ̀ báyìí, mi ò mọ̀ bí àwọn ya wèrè o, kò yé mi báyìí.
Ọ̀bọ, èmi ò lè yá wèrè o.
Èmi kò lè yá wèrè. Èmi gangan ò lè yá wèrè.
Yá wèrè o.
Wèrè gangan èmi ò lè yá o, mi ò lè yá wèrè gangan o.
Wèrè.
Mi ìfẹ́ mọ́ ogbón tó ṣe yìí, ó ti mi ti wà òkè, ìwọ̀nba nǹkan tí mo ní ti wà òkè, mi ì lè yá wèrè gangan.
Ilẹ̀kùn lórí òkun, ó sì gbé kárí àwọn aṣọ rẹ̀. Ta ni yóò gorí òkè Olúwa lọ, àbí ta ni yóò dúró nínú mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tí ò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran tí ń ṣàfẹ́rí rẹ̀, èyí ni ìran tí ń ṣàfẹ́rí rẹ̀, ìwọ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo, kí ọba ògo kó bá mi lọ tú ọkọ mi sílẹ̀, kí ọba ògo kó bá mi ṣàánú fún. Ta ni ọba ògo yìí? Olúwa tó le, tó lágbára ní ogun, òun náà ni ọba ògo láé àti láéláé. Àmín. Ọlọ́run onímájẹ̀mú ògo. Bàbá mi, bàbá dáadáa, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú ọkọ mi. Ọlọ́run jọ̀ọ́ bá mi tú sílẹ̀. Ọlọ́run bàbá mi kó yọ. Ọlọ́run, mo wá pè ọ́ ní wákàtí. Ìwọ ló ní ká kanlẹ̀kùn, ó ṣí tó sì ṣílẹ̀kùn náà fún wa. Ìwọ ló ní ká béèrè, ó sì ní fún wa. Ìwọ Ọlọ́run, tó bá jẹ́ wípé ìwọ lọlọ́run òtítọ́ àti Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run ọba tó ń ṣèlérí tó múṣẹ, ìwọ Ọlọ́run tó ń ṣe májẹ̀mú tó múṣẹ, ọba tí ò yí ipò padà, the unchangeable God, the King of Kings, the Lord of Lords, ọba àwọn ọba, àwọn má ṣe gbé, kìnìún ẹ̀yà Júdà, ìwọ Ọlọ́run, nínú agbára rẹ, nínú òtítọ́ rẹ, nínú òdodo rẹ, Ọlọ́run, mo wá pè ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa jọ̀ọ́ bá mi tú ọkọ mi sílẹ̀. Ọwọ́ agbára rẹ tó fi wá àkéré nínú odò ni. Ọwọ́ agbára rẹ tó fi pa ọmọ Ísírẹ́lì létí òkun pupa. Ọwọ́ agbára rẹ tó fi ṣẹ́gun fún ọmọ Ísírẹ́lì. Olúwa jọ̀ọ́ ṣẹ́gun fọ́kọ mi. Olúwa jọ̀ọ́ bá mi tú ọkọ mi sílẹ̀. Mo wá bẹ̀ ọ́ báyìí. Ọlọ́run jọ̀ọ́.
Kí ló ṣe léyìí tí ò bí ikọ̀? Wọ́n bèrè wóróworó ẹ̀. Ṣọ̀pọ̀n ṣọ̀pọ̀n. Tí ń ṣe bí ni máa sùn sí báyìí. Okay. Yeah. Hello? Hello? Yeah? Yọjú sí mi, yọjú sí mi. Okay. Yes, come in.
Mo sir.
Oh, Jide.
Yes, sir.
Yeah, easy. Mo pe Yẹlá títí títí lórí intercom, kò pick ẹ̀. Ṣé ó sọ fún ẹ pé òun lọ ibì kankan?
Yes, sir. Ó sick ni sir, ó dẹ̀ ti lọ sílé sir.
No, I don't get that. Ó complain fún ẹ pé ó rẹ̀ òun díẹ̀. So, ó wá lóun fẹ́ lọ fara nísinmi, àbó ló rẹ̀ òun? Àbí wọ́n sure pé ó rẹ̀, ìwọ ló mọ̀ pé ó rẹ̀?
Yes sir, ara ń ṣòkúta ni sir, mo ṣe ní kó máa lọ lé sir.
Ó tiẹ̀ láì bó ṣe jẹ́ kí n mọ̀ yẹn. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Since tó yẹ pé ìwọ lẹ́lẹ́rìí ẹ̀, ó dẹ̀ lójú, ìwọ ló ní kó máa lọ́lé kó lọ sinmi. Nísìnyí ó máa lọ mú pépà, wàá fún mi ní report bá rẹ̀ ò ṣe yá, bó dẹ̀ ṣe sọ pé kó máa lọ́lé kó lọ sinmi. So ìyẹn one. Èyí tí mo pè é fún gangan ni pé lọ fún mi ní short list àwọn tó wà lórí amnesty, government amnesty. I need the list right now.
Okay sir. Yes sir.
All right.
Sure sir.
All right. You can go. Sọ fún mi pé paro ń ṣòkúta. Irin ni mo para. Ìwọ ni dókítà tó test ẹ̀ torí pé ara ẹ̀ ò yá. Iyì ọ̀la tó yẹ pé ń ṣe ló máa máa bẹ́ káàkiri, ó máa máa bẹ́ káàkiri gbogbo gbogbo inú ọgbà ni, kò ní dúró síbì kan.
Company tí a pend registration wọn. Sherry ma'am, bí a ṣe complete registration wọn yẹn, ó máa máa affect wa one way or the other, ma.
The Lord, I know. Inú mi náà ò dẹ̀ dùn sí. I'm finding it so difficult láti compile list board of directors mi.
But ma, kò yẹ kí yẹn difficult fún yín láti ṣe ma. Torí látọjọ́ tó ti pẹ́, àwọn ọmọ yín náà lè máa ń fi síbẹ̀ ma. Àbí ẹ ti ní ẹlòmíì tẹ́ fẹ́ lò tí ẹ jẹ́ kémi mọ̀ ma?
Ẹ máa gbọ́ dì lọ. Ṣé èèyàn máa ń ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ mọ́mọ́ ni? Tírú ẹ̀ bá tiẹ̀ wáyé, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ mọ̀. I'll definitely tell you.
Òun náà ló ṣe ń yà mí lẹ́nu ma. Ẹ ma, ẹ jọ̀ọ́ ẹ tètè get back sí mi pẹ̀lú àwọn list yẹn ma, so that èmi á lè lọ submit ẹ̀ fáwọn WHO ma. Ṣé ẹ sọ sáà ma?
Mo ti gbọ́ yín. I'll work on it.
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yeah.
Then the other matter.
Tí wọ́n bá ń ṣàdúrà kan pé kí Ọlọ́run má jẹ́ kán gbóúnjẹ tó bá tọ́ sẹ́yìn fọlọ́gbó jẹ, ó mà yẹ kéèyàn máa ṣàmì. Ah, Ọlọ́run, irú kí leléyìí báyìí? Tó dẹ̀ jẹ́ pé torí Ṣẹ́gun Arówólò ni mo ṣe dá company yìí sílẹ̀. Kódà idea ẹ̀ ni. Òun ni mo dẹ̀ ti pinnu láti ọkàn mi pé máa fi sí board of directors mi. Òun ni mo fẹ́ kó head ibẹ̀. Iléeṣẹ́ wa ready tán. Mi ò máa rí Ṣẹ́gun. Ìhámọ́ mà ló mà wá. What am I gonna do now? Mo dẹ̀ láti compile list yìí. Mo dẹ̀ ti dúró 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 bí àwọn máa fi sílẹ̀, bí àwọn máa fi sílẹ̀, wọn ò fi sílẹ̀. Ah! Ọlọ́run. Ìwọ Ọlọ́run rí inú mi o. Ó rí inú mi pé mo ti gbìyànjú. Mo mú láti ṣí company yẹn, iṣẹ́ láti bẹ̀rẹ̀ ńbẹ̀. Okay.
Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Michael Arówólò. Ẹ lákọ̀ọ́kọ́ náà, mo kọ́ kí ẹ kú oríire. Congratulations.
Thank you, sir.
Torí ọ̀pọ̀ èèyàn náà ló ń wá bíbà yìí tó jẹ́ pé àyè wọn ló máa wọlé, òkú wọn ló máa padà sígboro. Ọlọ́run ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Inú mi dùn, mo dẹ̀ kí ẹ kú oríire lẹ́ẹ̀kan sí i. Ọ̀pọ̀ ló máa ń pe bíbà yìí ní ẹ̀wọ̀n, ṣùgbọ́n wọ́n get it wrong. Ibi ò ń ṣẹ̀wọ̀n, correctional home ní bíbà yìí. Ibi ilé tí a ti ń tún àwọn tí ìwà ọwọ́ wọn bá kù díẹ̀díẹ̀, tí a ti ń sọ wọ́n dèèyàn gidi, táwa ń dá wọn padà sáwùjọ. So inú mi dẹ̀ dùn wípé a ti ṣe àtúnṣe yẹn lára ìwọ náà. Mo mọ̀ wípé nǹkan tó gbé ẹ dé bíbà yìí, tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ ń sìn, á wàá rò pé má jẹ́ n ṣe báyìí, jẹ́ n gba ọ̀nà míì ṣe, torí o ò fẹ́ padà sí bíbà yìí. A ti ṣe àtúnṣe náà nìyẹn. Ìwọ náà dẹ̀ tún lè máa sọ fún àwọn èèyàn tó wà ń gbòòrò pé ẹ hùwà ọmọlúwàbí o, ẹ má bínú jù o, ẹ má bá yàn jà o, ẹ má wíwà tó máa gbẹ̀yìn débi. Ṣó ti yẹ? Mi ì dẹ̀ fẹ́ kó rí bí nǹkan burúkú pé yóò ṣe èmi àṣe, àti pé bóyá kankan àbí kejì lọ́lọ́run fẹ́ kó wá kán bí, ó dẹ̀ mọ̀ pé ó ti kọ̀, ó ti yé ẹ. And èrò tó yẹ kó wà lọ́kàn ẹ̀ ń sìn ni wípé ibi tí mo lọ yẹn, tí wọ́n fi mí pamọ́ sí yẹn, mo fẹ́ kó jẹ́ pé ìjọ́ tí n bá tún máa lọ síbẹ̀, ńṣe ni wọ́n máa pariwo mi pé o kú oríire, o kú iṣẹ́ takuntakun tó ṣe lórílẹ̀‐èdè. Ìwọ náà máa ro nǹkan tó lè padà ṣe fún orílẹ̀‐èdè yìí tó máa jẹ́ kí inú wa dùn, tá a lè ṣe dànsákì fún ẹ. Torí ọ̀pọ̀ olórí orílẹ̀-èdè àbáwọn èèyàn ńláńlá ló jẹ́ pé wọ́n ti kọ́kọ́ lọ sẹ́wọ̀n rí kó tó di pé wọ́n di nǹkan tí wọ́n dì lónìí. Wọ́n lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n dẹ̀ rí pé yà mo gbọ́dọ̀ ṣe eré fáwùjọ mi. Mo dẹ̀ rí pé ìwọ náà ti yàtọ̀. Torí ìgbà tá a ṣọ́ àwọn ìwà tó ń wú náà látijọ́ yìí, nígbà tíjọba dẹ̀ ń béèrè pé àwọn wo ló lẹ́tọ̀ọ́ sí amnesty, a rí pé òwúwa burúkú rí, òun ṣe jàgídíjàgan, òun báyàn jà, òun mọ̀bẹ kiri, òun mugbó, òun tà á, gbogbo nǹkan tí ò yẹ kéèyàn ń ṣe àká kankan mọ́ ẹ lọ́wọ́. Àwa náà ṣe recommend ẹ pé tó ó tọ́ láti gba òmìnira kí wọn náà wà láwùjọ. Ó dẹ̀ ti gba òmìnira ẹ̀ báyìí. Ọlọ́run á máa tẹ̀lé ẹ lọ. Ẹ ò ní ṣubú, ò dẹ̀ ní kọ́ ọ̀sẹ̀. Congratulations once again.
Mary. Mary.
Yes, ma'am.
Aha, please, lọ type àwọn orúkọ ẹ̀ fún mi.
Okay, ma.
Okay.
Good afternoon, ma'am.
Good afternoon. Mr. Segun Michael Arowolo.
Yes, ma'am.
Huh? Ah, Joe, please. You need to tell me. Báwo gan ló ṣe ṣẹlẹ̀? Yeah, let me call you back.
Good morning.
Good morning, Mr. Segun Michael Arowolo. Èmi mo ní kí secretary kò pè ẹ́ wá.
Ó sọ bẹ́ẹ̀ ma.
Mo kàn bẹ́ẹ̀ bá ẹ sọ àwọn gbólóhùn kan ni. Yeah, wọ́n ní táwọn kankan bá ṣẹlẹ̀ sẹ́dà, èèyàn máa máa wonder pé ṣé Ọlọ́run wà àbọ̀ Ọlọ́run ò sí ni. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé ewé kan báyìí kò ní jábọ́ lára igi kí Ọlọ́run bá kó má mọ̀ sí. Gbogbo ìrìn àjò tó ti rìn, mo fẹ́ kó gbà wípé bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn. Ìgbà míì Ọlọ́run á mọ̀ọ́mọ̀ fìyàn pamọ́ kí ayé kó má bàa múyàn pamọ́. And I want to tell you and give you hope that there is life. You still have greater things ahead of you.
Thank you, ma'am.
Don't let your past start to torment you. Put your past behind you and move on. And gẹ́gẹ́ bó ṣe mọ ọ̀gá tó ní, èmi máa appreciate èèyàn dáadáa. Ẹni tó bá ń ṣiṣẹ́ bí iṣẹ́ máa ń fẹ̀mí ìmoore hàn ni. So for your hard work in this company, Mr. Segun Arowolo, this is for you.
Yes, ma'am.
Mr. Arowolo.
Thank you very much, ma. Thank you, ma. For me.
Yes, for you. Well, come, come, come on, open it. Come and sit down.
Right. Thank you very much.
Congratulations.